Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba. Mo kí wa ní kíkí tọ́lọ́lá jùlọ. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ àtúbà fún wa. A ní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat pẹ̀lú Naomi, ex-wife bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, pẹ̀lú àwọn òbí táwọn ọmọ wọn jáde láyé nípasẹ̀ àpèjẹ tí Naomi ṣe. First of all, ọ̀rọ̀ yìí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Ẹni tó bá tabá kó lọ túbẹ̀ ṣe. Oríyọmí, gbogbo wa la mọ̀ pé Oríyọmí Hamzat kọ́ ló pa àwọn ọmọ yìí. Gbogbo wa la mọ̀ pé Naomi kọ́ pa àwọn ọmọ yìí. Gbogbo wa la, gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà lọ́sẹ̀ ní ẹ̀bi wọn lórí ọ̀rọ̀ yìí. But àwọn wo lèmi fẹ́ bá sọ̀rọ̀ gangan? Òun ni àwọn òbí tó bí àwọn ọmọ yìí sáyé. And mo fẹ́ béèrè kan lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá. Kí ni kókó pé à ń bímọ gan? Kí ni èròǹgbà wa pé à ń bímọ? Kí ni èròǹgbà wa pé èmi náà ti tó bímọ, mo fẹ́ bímọ? Kí lèròǹgbà wa lórí àwọn ọmọ yìí? Ìjà tẹ̀ ní èròǹgbà kankan lórí àwọn ọmọ tá à ń bí sáyé yìí? À ń sọ táwọn òbí wa tó bí wa o, àwọn yẹn ti jẹ lọ. Bí àwọn ọ̀dọ́ tá a sangun, tá à ń ṣe abiyamọ ní century tá a wà yìí, kí lèròǹgbà wa? Kí ni plan wa lórí àwọn ọmọ tá à ń bí? Oríyọmí Hamzat ò ní blame lórí ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni Naomi kò ní blame lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin òbí tẹ́ bí àwọn ọmọ yìí, ẹ̀yin lẹ ya olè, ọ̀lẹ, aláìfẹ́ kan ṣe. Gift tí Naomi fẹ́ fún yín tó fi invite ọmọ 5,000 children of 5,000 children, gift yẹn ó worth èlò? Mo nígbàgbọ́ pé gift tí Naomi fẹ́ fún ọmọ kọ̀ọ̀kan kò worth 10,000. Èló ni 10,000 tẹ́ torí rẹ̀ fi ẹ̀mí àwọn ọmọ yín ṣòfò? Torí pé ẹ̀yà ayé ẹ lápá, ẹ lẹ́sẹ̀, ẹ wá ya aláìní kan ṣe, ọ̀lẹ, olè lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín làmọ́ sàárà. Torí sàárà, torí àtẹnujẹ lẹ́bi fi ikú òjijì àwọn ọmọ tí wọn ò sáré, tí wọn ò sick, kò sí àwọn ọmọ yìí dá pé ẹ dẹ̀ fi ikú òjijì, ẹ dẹ̀ fi pa àwọn ọmọ yìí. Ni mo fi ń béèrè lọ́wọ́ gbogbo òbí tó ń sábíamọ lénìí, kí ni èròǹgbà yín gangan tẹ́ fi ń bí ọmọ sáyé? Kí ni plan yín lórí àwọn ọmọ tẹ́ ń bí? Ọ̀pọ̀lọpọ̀ yín ti gbóyún sóṣù 9, ó ti sọ kalẹ̀ ayọ̀, ó ti gbàgbé gbogbo ìnira tó ń rí gbóyún. Ẹ wá ń fi ẹ̀mí àwọn ọmọ ẹ sọ, ẹ ń fẹ̀mí ọmọ ṣòfò. Mi dẹ̀ blame yín. Ọkùnrin mi, age of 40 years, ó ti kóyàwó mẹ́ta, kóyàwó mẹ́rin sínú ilé, kò ní 50,000 lákàntì, ń bímọ kalẹ̀ bí ewúrẹ́. Báwo lẹ́sìn mọ rírì ọmọ? Àìjọba wa, ìjọba ò létò fún wa, wọn ò ní plan fún wa. Ẹ wá torí àtẹnujẹ, ẹ wò sún àwọn, ẹ wo àwọn ògo ilẹ̀ Yorùbá, àwọn ògo Nàìjíríà tẹ lọ fi kú òjijì pa. Èmi ò blame Oríyọmí Hamzat o, bẹ́ẹ̀ ni mi blame Naomi. Ẹ̀yin òbí tẹ lọ fi ẹ̀mí àwọn ọmọ yín ṣòfò gangan gangan, ẹ̀yin lẹni blame yìí, torí olè, ọ̀lẹ, aláìfẹ́ kan ṣe ti ń dà yín láàmú. Ẹ níṣẹ́ ni náà, ẹ dẹ̀ ní plan pé báwo lẹ ti lè create iṣẹ́ fúnra yín, báwo lẹ ti lè ṣiṣẹ́. Torí àtẹnujẹ, èló ni Naomi, èló ni gift tó fẹ́ fáwọn ọmọ yín? Kò worth 10,000. Blame tí mo kàn máa blame Oríyọmí àti Naomi ni pé wọ́n bá wọn, ẹ kàwé, ẹ̀yin brother mi àti sister yìí, ẹ kàwé. Bẹ́ẹ̀ bá tẹ̀ wá kàwé náà, ẹ láwọn èèyàn l'abroad. Naomi, ẹ láwọn èèyàn l'abroad. Kí ló tẹ̀ fi pé àwọn èèyàn l'abroad pé téèyàn bá fẹ́ ṣerú nǹkan yìí, ọ̀nà wo lèyẹn lè gbé gbà? Àwọn èèyàn ti travel gan, àwọn èèyàn ń gbé western world tó jẹ́ àwọn ọmọ Yorùbá, wọ́n á fún yín ní, wọ́n á gbà yín nímọ̀ràn bẹ́ẹ̀ sì lè ṣerú ètò yẹn. Bí ọ̀pọ̀lọpọ̀ yín, oore kárí ni ní dà yín láàmú. Mi mọ̀ pé mo lè dàbí mo ṣe dà yín ló ń dà yín láàmú. Kárí ni ló ń dà yín láàmú. Àwọn ọmọ tó kú yẹn, every in 200 years coming, orúkọ Oríyọmí Hamzat ò lè kúrò nínú ìtàn yẹn, orúkọ Naomi ò lè kúrò ńbẹ̀. Oríyọmí Hamzat àti Naomi, tẹ bá gbé ẹ̀bùn yìí.
Gbé káàkiri gbogbo school tó wà nílẹ̀ Yorùbá, tẹ lọ deliver rẹ̀ fún àwọn ọ̀gá school bẹ́ẹ̀. Àwọn ọ̀gá school yìí, wọ́n á pín ẹ̀bùn yìí, wọ́n á pín fún tíṣà kíláàsì kọ̀ọ̀kan. Táwọn ọmọ yìí bá ti wà nínú kíláàsì tí wọ́n ti settle down, wọ́n á pín ẹ̀bùn yìí fún wọn lọ́yọ̀ kọ̀ọ̀kan. Kò sí ọmọ tó máa farapa. Bẹ́ẹ̀ kárí ni ló ń da gbogbo yín láàmú. Ẹ jí ká ronú àlára òfò. Mélòó ni wá? Mélòó ni wá lẹ̀ Yorùbá? How many population we have in Yorùbá land? Ká tó máa lùsì àwọn ogun ọ̀la, àwọn ọmọ tí wọ́n gbélé Yorùbá, tí wọ́n gbé Nàìjíríà lárugẹ lọ́la, ká tó máa lùsì ẹ̀mí wọn. Ẹ jí ká mọ nǹkan tá à ń ṣe o. Gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń sábíamọ, ìwọ tó bá ti mọ̀ pé ò lè tọ́ ọmọ, o ò capable láti tọ́jú ọmọ, má bímọ. Ọ̀pọ̀lọpọ̀ òyìnbó lu òyìnbó yìí, wọ́n lówó, wọn ò bímọ torí wọn ò lè face stress yẹn, wọn ò lè face ẹ̀. Ẹlòmíì ọmọ méjì kú mẹ́, ẹlòmíì bóyá ọmọ kan tó bí láyé rẹ̀ náà nìyẹn, ó ti fẹ̀mí ẹ̀ ṣòfò. Ẹ jí ká ronú. Kò sí ẹnìkankan tó ń bọ̀ láti ibì kankan tó fẹ́ wá gbà wá nímọ̀ràn. Àwa ara wa náà lájọ gbà wá ara wa nímọ̀ràn. Ẹ jí ká mọ ohun tá à ń ṣe. Oríyọmí Hamzat, èmi ò blame yín tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, but next time tẹ́ bá fẹ́ ṣerú nǹkan yìí, ẹ gbé àwọn ẹ̀bùn yìí, ẹ gbé káàkiri school. Àwọn ọ̀gá school, àwọn tó jẹ́ adarí school yẹn, wọ́n mọ̀ bí wọ́n ṣe pín ẹ̀bùn yìí fáwọn ọmọ school. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa, oore kárí ni, oore kárí ni ló ń dà wá láàmú. Naomi, oore kárí ni ló ń dọ̀ ẹ́ láàmú. Tó o bá ń ṣe oore kárí ni tó ń dẹ̀ ẹ́ láàmú ni, nǹkan yìí ó wàá ṣe é tẹ́nìkẹ́kẹ́ ò ní mọ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa kìí ṣe oore kí Ọlọ́run ọba Elédùmarè kó ṣe wá lẹ́san là ń ṣe mọ́. Oore kárí ni náà ní gbogbo wa ń ṣe. Sóore ọ̀wá ti di ẹ̀tẹ́ mọ́ yín lọ́wọ́ báyìí, sóore ò ti dàbùkù mọ́ yín lọ́wọ́ báyìí. Bẹ̀mí nígbàgbọ́ kan, kò sí èpè tẹ́lẹ̀ṣẹ́ fún Oríyọmí, kò sí èpè tẹ́lẹ̀ṣẹ́ fún Naomi, kò lè mú wọn, torí àwọn kan náà fún àwọn ọmọ yín lọ́rùn pa. Àtẹnujẹ ló dẹ̀ yín òbí táwọn ọmọ yín kú, àtẹ̀yìn táwọn ọmọ yín ò kú síbẹ̀, àtẹnujẹ ló dà yín láàmú. Tó wá tún di àsìkò òṣèlú náà nísìnyí, mo gbọ́ kan tí ìyá mi Yorùbá wòye náà ń sọ pé l'Ábújá àwọn olóṣèlú ní kó wá gba ráìsì, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti kú síbẹ̀. Gbogbo yín ya ọ̀lẹ, sàrà lẹ̀ ń wá kiri, àtẹnujẹ ẹ̀dẹ̀ fi ń ṣe kú òjijì para yín. Ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa amọ̀ṣẹ́ táwọn òbí wa ń ṣe tó yẹ ká wá ìmọ̀ gbàlódé nípasẹ̀ yẹn ká gbé lárugẹ. Aníṣẹ́ tí ọ̀dá ni àwa di àtọ̀rọ̀jẹ ayáláì níṣẹ́ lápámọ́, ayọ̀lé ó lè àwọn ọmọ ọlọ́mọ tó wáyé tí wọ́n wá jáyé tiwọn torí pé ẹ lè tọ́jú wọn, ẹbí wọn, ẹ lè ṣekú pa wọn báyìí. Ẹ̀yin òbí tẹ bí àwọn ọmọ yìí, ẹ̀yin lèmi máa blame o. Kò ń sórí Yomi Hamzat, kò ń ṣe Naomi. Blame ti Naomi ni pé àtòrí Yomi Hamzat ni pé nǹkan yìí school ló yẹ kẹ́ gbé lọ. Ẹ lọ pín fáwọn ọ̀gá school kọ̀ọ̀kan, ẹ pín sí school kọ̀ọ̀kan, wọ́n á pín fún wọn lórí ìlà, àbí kó pín fún tíṣà kọ̀ọ̀kan, kó pín fáwọn ọmọ kíláàsì ẹ̀ nínú kíláàsì ẹ̀. Kò sẹ́ni kankan tó máa fara pa. Oore tẹ́ ń ṣe yìí, wọ́n ń ṣe ń lu òyìnbó náà, ó ń ṣe. Gbogbo àwọn ọmọ wa tí lọ sí school nílùú òyìnbó ni wọ́n fún ní gift. Kò sẹ́yìn ó kúnú wọn, àmọ́ àwọn tó gbé gift lọ fún wọn, àmọ́ àwọn tó rà bẹ́ẹ̀, wọ́n fún wọn ní gift ní school. Oore kárí ni èmi mọ dà báyìí tó ń dọ̀pọ̀lọpọ̀ yín láàmú. Ẹja tọwọ́ ọmọ ẹ̀ bá sọ, ẹja tọwọ́ ẹmọ ẹ̀ bá sọ. Ẹyẹ já mọ fi kú tí ò wà necessary para wa mọ́. Ìwọ òbí tó bá mọ̀ kó bá lè tọ́jú ọmọ, fọmọ́lẹ̀ tó láti lè yẹn fi bímọ ni. Ọmọ bóyá ògo òdílé yín lẹ ti pàdánù ni torí àtẹnujẹ, torí pé ya ọ̀lẹ aláìfẹ́ kan ṣe mọ́. Àròyé ò kágbọ́n o, afẹ́fẹ́ ló ń gbé lọ. Àkànbí ọlọ́ba, mo tún ti sọ eléyìí, mo dúró. Á tó àtúbàfẹ́ nìkọ̀ọ̀kan wa, àní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ láṣẹ Èdùmàrè.